Mo kí pẹ̀kú dédé àkókò yìí o, gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀ o, àní wọ́n ra wa, àní wára wa tì lágbára Ọlọ́run. Akẹ́dọ̀rà Okòǹkò ló kọ́ mi. Fẹ́ni tó ẹ̀ṣẹ̀ ń bá mi pàdé fún ìgbà àkọ́kọ́, fún ẹ̀yin tẹ́ ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ti ń gbọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́ ti ń wò mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo kí n pẹ́ tó kù dédé àkókò yìí. Well, pápápá ni mo fẹ́ ṣe. This is a very quick one, very very quick one. Lórí ọ̀rọ̀ Portable náà ni mo fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí. Ṣé ẹ mọ̀ wípé Yorùbá ní etí tó wá gbà lọ dandan ni kó gbá bọ̀? Àjọ wà ń bẹ̀ ńgbà tí ìròyìn jáde káàkiri pé Portable gbá wòlíì létí, ó gbá pásítọ̀ létí, ẹni tó ń ṣe wàásù kí ló tó máa gbá létí. Gbogbo àná lábẹnu àtẹ́lù pé kò yẹ kí Portable ó gbẹ́nìyàn létí. And tẹ́ bá ń fọkàn bá mi lọ, ẹ máa rí i pé mo wà nínú àwọn tó sọ wípé the solution for it is kí Portable kó lọ apologize lọ́dọ̀ man yẹn, and again, bó bá possible, kó mú ẹ̀bùn lọ́wọ́, kó mú lọ́wọ́ fún un. Well, bóyá Portable gbọ́rọ̀ wa ni o, bóyá Portable ronú fúnra lára ẹ̀, bóyá àwọn èèyàn kan ló sì gbá níyànjú. N tó matter náà ni wípé ibi tá a fẹ́ gbin obì sí, obì lálẹ́ wò ń bẹ̀. N tí gbogbo wa nígbàgbọ́ wípé ó yẹ kí Portable ó ṣe gẹ́gẹ́ bí ẹ̀dá Ọlọ́run, ẹ̀dá èèyàn tí Ọlọ́run ọba mi dá, tí Ọlọ́run sì dá wa pẹ̀lú àṣìṣe, ó dá wa pẹ̀lú mistakes náà ló sì dá wa pẹ̀lú correction. Ọlọ́run fẹ́ ká ṣàṣìṣe, ká lè ṣe àtúnṣe. Eléyìí tó jàjú nínú ìrìn àjò ẹ̀yẹ ẹ̀dá nìyẹn. Portable gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ọmọ Ọlálọ́mí tó jẹ́ gbajúgbajà òǹkọrin ìlú mọ̀ọ́ká, kò mọ̀ wípé àwọn nǹkan kan ń bẹ tí wọn ò gbọ́dọ̀ bá lọ́wọ́ celebrity, àwọn ìwà kan ń bẹ tí celebrity ò gbọ́dọ̀ máa wò, àwọn àwòkọ́ṣe kan ń bẹ táwọn èèyàn ló ń wo celebrity pé yẹ kí wọ́n jẹ́, because àwọn ọ̀jọ̀gbọ́n ní leader lead by examples. So gbogbo àná la mọ̀ wípé kò yẹ kí Portable ó gba ẹnìyẹn létí. Now, mo láǹfààní àti sọ fún yín, majority yín ti máa mọ̀ nípa rẹ̀, but I have to reflect on it wípé Portable ti lọ sí church man yẹn láti lọ tọrọ àforíjìn. Ẹ mọ̀ wípé ojú ọ̀tọ̀ọ̀tọ̀ lèmi sábà máa ń fi wo nǹkan. Fídíò ibi tí Portable ti gbá man yẹn létí, a láǹfààní àti rí dáadáa láti lè recognize pastor yẹn dáadáa, but lẹ́ni tí mo wò ó, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi, èmi ò tún wá rírò èèyàn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pastor. So sorry to say that, because of his mode of dressing, his look, so kò jẹ́ kí n rí gẹ́gẹ́ bí pastor gidi. So sorry o, sorry o, sorry o, ẹ má bínú o, but I have to say it now. Eléyìí tó wá matter ń bẹ̀ tó gbé mi wá gangan, tàbí kí n sọ pé tó pa mí lẹ́rìn ń bẹ̀, ni bí Portable ṣe ń sunkún bí ọmọ ọwọ́. Portable ẹni tó ń pè ní Portable ò ní tìjú kankan, ọmọ Ọlálọ́mí ò ní tìjú rárá. Ọmọ Ọlálọ́mí àgẹ́rìgì yẹn ń kọrin mú Portable òyì o, ní mọ ṣàkùṣàkù o, èso lè kọ́ létí Jésù ṣàṣù kòkótùá ó gbowó lọ. So kí ló kí ní pa ọlẹ́kùn, kí ní pa Portable lẹ́kún? Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀, ọbọkùnrin jẹ́, you are not a man. Kí ní pa ọlẹ́kún? Ọ̀wá ló ti gba Jésù, ọ̀ gba Jésù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Ṣé Christian ni ọ́? Jésù kí ló gbà? Láago mélòó? Kí ló fi Jésù tó gbà ṣe? Àwọn èèyàn kan sọ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn pé ó wà pre-plan, that is pé bóyá conspiracy wà láàrin Portable àti pastor yẹn pé a ṣe báyìí, máa ṣe fídíò báyìí. Ó possible, kò sí nǹkan tí ò possible. Ìwọ Ọlọ́run dá Yorùbá pẹ̀lú àròjinlẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ló ń sọ pé àwọn méjèèjì jọmọ jàre, bóyá wọ́n fẹ́ fi popularize pastor yẹn, bóyá Portable ti ń rí i pé àwọn èèyàn sọ nǹkan kan nípa wọn mọ́ for now, ó dẹ̀ tó fẹ́ kí íńtánẹ̀tì ó tún, as in kí íńtánẹ̀tì ó tún boost nípa òun, káwọn èèyàn tó máa gbé ọ̀rọ̀ káàkiri. Ó dẹ̀ jẹ́ bí oògùn, ó ṣiṣẹ́ gan-an, because ṣàṣà ni oníròyìn tí ò gbé wípé ah, Portable gbá yẹn létí o. Ṣàṣà ni blogger tí ò sọ̀rọ̀ nípa ẹ̀, tí ò sí blogger rí gan sọ̀rọ̀ nípa ẹ̀ pé Portable gbá yẹn létí, ó gbá pásítọ̀ létí, ó bá lóye máa gbá pásítọ̀ létí. Oríṣiríṣi àwọn èèyàn ń gbé pò yẹnu ní ìsìn tó tó wà lọ bẹ pásítọ̀ náà. Almost every newspapers, like newspapers outlet ló gbé pé ah, Portable have begged, Portable have apologized after slapping pastor, Portable have begged for forgiveness. I am not saint, I am not perfect, but Portable beg for forgiveness. All those things náà ló ń jà rìnrìn lórí social media. Kí lè wọ́n tó rùn tán lè sìn, at least ọ̀sẹ̀ yìí ó parí.
Ọlọ́run dá orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè sins. Different things ló ń ṣẹlẹ̀ ńbẹ̀ lójoojúmọ́, different things ló ń wáyé ló call for discussion. Ìyẹn náà ló fáwọn olóṣèlú wa lórí ọ̀fẹ́ láti máa jíwò ló kó bí wọ́n ṣe fẹ́ gbàtọ́ mọ̀ wípé ibi tí ó yẹ ká pay attention sí la máa pay attention sí, ibi tí ó yẹ ká rí gẹ́gẹ́ bí priority la máa rí gẹ́gẹ́ bí priority, ibi tí ó yẹ ká waste energy sí ńlá waste energy wa sí. So àwọn olóṣèlú náà wá rí wa gẹ́gẹ́ bí ẹni pé ẹ má worry, ẹ já gbé nǹkan kan gún wọn lọ́wọ́, ẹ jẹ́ kán máa discuss lórí ọ̀rọ̀ epo, ẹ jẹ́ kán máa lament lórí ọ̀rọ̀ epo, ẹ jẹ́ kán máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ epo. All those things ni ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, especially láàrin àwa youth. Àwọn nǹkan tí ò yẹ ká gbépò yẹnu la máa ń drag, la máa ń fàágùn. Ọ̀rọ̀ Portable to me kì í ṣe ń tó yẹ ká drag púpọ̀, because unknowingly to us ni pé Yorùbá lẹ́ni tí bá ń làjà ní rànjà. Ìgbà tó bá mélè sẹ́gbẹ́ kan, yóò tún máa léfùrù kọ́kọ́, yóò tún máa náwó ẹ̀ṣẹ́ wá. Tó bá ń ti ilé iṣẹ́ yìí, yóò tún máa léfùrù kọ́kọ́, yóò tún máa náwó ẹ̀ṣẹ́ wá. Ṣùgbọ́n ìwọ sọ fún ọ pé ẹ jẹ́ kán tẹ́ra wọn lọ́rùn, ó yá, ẹ bẹ̀rẹ̀, ẹ lura yín. Ìgbà tó bá tó rẹ̀ yín ní kẹ́ ẹ tó sinmi. Àwọn méjèèjì ó rí ẹ tí ó sọ pé ah, wèrè ní ẹni kò fẹ́ ká ṣera wa léṣe, àbí wọn ní lè jà mọ́. Sọ ẹni tí bá ń làjà ní rànjà. Gbogbo bá a ṣe ń gbé yẹn náà là ń popularize wọn. Lóòótọ́, kò sí nǹkan tó bad tá a bá yọ ìpín ojú fojú kójú ó lè mọ̀ pé òun ṣe nǹkan ẹ̀gbin, but lọ́pọ̀ gbà á máa over drag things tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Having said that, èmi appreciate Portable pé lè gbé ìgbésẹ̀ tó gbé, ṣùgbọ́n tó ti wá sí kọjá níta béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ ní tí Portable bá ṣe tó bá bọ́ sójú ọwọ́, mistake ni, because àṣejù àṣejù lọ́lọ́run dá mọ́, àṣejù àtàṣesá lọ́lọ́run bá dá mọ́ Portable, yóò ṣe é láṣejù. Ní ìsẹ̀yìn tó lọ́n di born again tí wàá ń gbàdúrà kíkan kíkan tó gùn ń bọ́ lára ẹ̀. Àmọ́ ẹ ti ẹ náà ti wo fídíò yẹn wẹ́ kọ́ mọ́ dàbẹ́ ni pé mi ò fi hàn yín, ẹ jẹ́ n fi hàn yín. Wẹnu ẹkún Portable lóde lẹ́yìn tí rẹ́nu ẹkún, ẹ wò nǹkan òróró náà gbélé lọ́wọ́ àbí òróró bọ́nìgì, òróró àdúrà. Wẹnu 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 akọni, wẹnu géńdé, wẹnu baálé ilé, wẹnu celebrity. Òbí ṣe má mi kàn bí ọmọ kékeré tán tí ìyá rẹ̀ ti jáde tipẹ́ tó ń gbẹ ọyàn wá ń gbẹ tó wá ẹsẹ̀ gbé. Wo nǹkan, wo nǹkan, ẹ ti rí i pé drama ni. Ẹ wọ́n yín sojú sómu tí yóò ní. Wo nǹkan, wo nǹkan, dey play my fan. Kọ́lọ̀ wọ́n sànù wà Portable kẹ̀.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀rìn ọmọ ṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan gbogbo wọn gorí ìrókò, wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé lànà lẹ́nu iṣẹ́ òun fẹ́ máa rí tajé ṣe kó o ṣòwò kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó o wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣe rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction.
Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹjọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver.
Ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Káàbọ̀ padà, ọmọ lálọ́mí àgẹ́rìgì. Ẹ̀yin náà rẹ́nu ẹkún Portable. Well, ó sì lọ sọ́dọ̀ pásítọ̀. Ọ̀rọ̀ Portable, kò sí nǹkan tá a fẹ́ mú jáde ńbẹ̀ ju pé àti ní kó lè ọ̀sá, ó ti sá, àti ní kó ju tọwọ́ ẹ̀ lẹ̀, ó ti jù ú lẹ̀. Ká mọ̀ tó sọ wípé ọwọ́ bá ṣàfẹ́gbẹ̀mí ẹ̀ ni. A ní kó apologize, ó ti apologize, and he did it with good faith. So kudos to Portable láti, because ó take èèyàn tó bá lọ́kàn láti ṣẹ̀, kó dẹ̀ realize mistake ẹ̀, kó dẹ̀ lọ apologize. Pastor yẹn ní kó apologize lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run káàkiri Nàìjíríà. Well, èmi ò rò pọ́ ṣẹ̀ ìránṣẹ́ Ọlọ́run kankan, bọ̀tẹ́ bá ní ọ̀sẹ̀ ìránṣẹ́ Ọlọ́run, ó dẹ̀ ti apologize. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́, àti àwa tá a ríra wa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, àti àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tẹ̀ recognize bí ìránṣẹ́ Ọlọ́run, torí páwo ò gbé title lórí, àlò pastor, àlò prophet, àlò bishop, àlò general overseer, àlò venerable, àlò reverend, àlò catechist, àlò igbá àlàwo, kò jẹ́ kẹ́ recognize àwa. But ìránṣẹ́ Ọlọ́run làwa náà, iṣẹ́ Ọlọ́run là ń ṣe, iṣẹ́ Ọlọ́run là ń jẹ́. Ọlọ́run jẹ́ kí iṣẹ́ gbogbo wọn jẹ́ ìtẹ́wọ́gbà lágbára Ọlọ́run. Well, akí pastor o, àdẹ̀bá Portable náà bẹ̀bẹ̀ wípé ẹ dáríjì o, ọmọdé ò ní mọ orí jẹ kọ́mọ̀rà lọ́wọ́. Portable, ọlọ́gbọ́n kì í fi ọ̀rọ̀ ara ẹ̀ kọ́gbọ́n, òmùgọ̀ nìkan ní máa ń fọ̀rọ̀ ara ẹ̀ kọ́gbọ́n. Gbogbo ìgbà náà kọ́ lèèyàn máa ń ṣàṣìṣe kó tó correct ara ẹ̀. Nǹkan ṣàṣìṣe máa ń dín agbára èèyàn kù ni. Bí èèyàn bá ti apologize, ó máa ń dín agbára èèyàn kù ni, irrespective of ntòwù kò lè jẹ́. But notwithstanding, Ọlọ́run ó dúró ti gbogbo wa. Ọlọ́run nìkan ní kọ́ èèyàn máa ṣe, kò sẹ́dá tó máa ṣe. With that, I appreciate you, Mr. Portable Ọmọlálọ́mí. Akandọ́ra kòǹkò ló kọ́ mi, àìbónísùwà àdèdè egun ìyẹn ni ó dùn ó náà kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wọlé ọ̀jẹ̀nu mi lọ bí n bá bọ́lájú òun ní gbé ránṣẹ́ lé. Abọ́ mi mọ̀ rí o, abọ́ mi mọ̀ rí o, mo ti jíṣẹ́ ràn mí, abọ́ mi mọ̀ rí o, mo bẹ̀rù àgbà. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV, Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko Live, Ẹwà Èdè Yorùbá TV, Barrister Idan Chamber, Yorùbá Audio Bible pẹ̀lú Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362, +234 904 851 9362. Ẹ gbọ́ ilé.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Erin ló kú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀fọ̀n ló kú tiwotiwo, ògbólógbòó àgbọ̀n ló kú tòun tewìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ọ̀rùn mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè po rẹ̀ lọ́rùn. Ó ní ẹ, ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni ò jẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí Ẹnu ò gbọ́dọ̀ sọ lọ wàyí o.
àyà mi ni ò gbé.